Orúkọ mi ni Alhaji Sharafadeen Aremu, aláṣẹ àti olùdarí Sáré Gold. Ah, ikú Excellency, ó jẹ́ nǹkan tó dùn mí gan because ẹni tí àgbà rẹ̀ wọn tán kàn sáré péyàn lọ́tún lósì ni. Ọlọ́run tó fi ayé yẹ wọ́n yóò fi ọ̀run kẹ́ wọn. Nǹkan tó dẹ̀ fi sílẹ̀, ọwọ́ bàjẹ́ ò ní kàn. Kọ́lọ́n jẹ́ kí a rí irú èèyàn tí ó tún lè gbé Ògbómọ̀ṣọ́ níyì bí wọn, because wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ kí Ògbómọ̀ṣọ́ kó lajú. Tí a bá travel gan pé àṣà pé bóyá lọ sí múra bá travel jáde, tá a bá ti dákọ̀ Ògbómọ̀ṣọ́ ni wá, ẹlòmíì ọ̀mọ̀ wá sókọ̀ mi, Àkàlà ẹlòmíì máa pè mí. Bá ti rí wa báyà ní Àkàlà, Àkàlà, Àkàlà. Mo travel lọ́dọ̀ kan tí mo lọ sí múra, gbogbo àwọn tá a jọ gbé ní gbogbo àwọn ọmọ Ògùn State tá a jọ gbé, wọn ò mọ̀ mi. Mo ń dárúkọ mi fún wọn, ò ní pè mí lóko mi, Àkàlà wọn máa pè mí, because wọ́n jẹ́ kó Ògbómọ̀ṣọ́ kó lajú, kó Ògbómọ̀ṣọ́ kó wọ́n mọ̀ wá káàkiri. Lágbára Ọlọ́run, àyè tán fi sílẹ̀ lákòókò yìí, Ọlọ́run nìkan ló lè di, because irú èèyàn báyẹn wọ́n kàn máa wáyé lásìkò gbà síra wọn ni. Kí Ọlọ́run, ẹ wo Akíntọ́lá, ẹ pé wọ́n ti wá ní àwọn náà replace Akíntọ́lá fún gbígbé òkò Ògbómọ̀ṣọ́ níyì. Lágbára Ọlọ́run, Ọlọ́run sì kú ní ìsinmi fún wọn. Nǹkan tó dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́. Lóṣèlú wa náà, kí wọ́n dẹ̀ rí ẹ̀kọ́ kọ́, bọ̀wọ́ sí nǹkan kan bá ṣẹlẹ̀, ó máa ń mú ẹ̀kọ́ wá fún yàn ni. Kí Ọlọ́run aláàánú kó lè fún àwọn olóṣèlú wa yòókù náà ní orí ọ̀fẹ́ láti lè kóyàn wọn, láti lè jẹ́ kí ìfẹ́ ìlú kó jó kan láyà wọn. Mo dẹ̀ kí gbogbo àwọn fámìlì wọn, ìyàwó àtàwọn ọmọ tán fi sílẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá. Ọlọ́dẹ̀jì kí ọdún kó jìnnà síra wọn. Orúkọ mi ni Alhaji Sharafadeen Aremu, aláṣẹ àti olùdarí Sáré Gold.